Bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń sọ nípa arákùnrin yìí, lóòótọ́ Ọlọ́run ló mọ ẹni tó ń sin òun o, ṣùgbọ́n àwọn èèyàn sọ wípé wòlíì dáadáa ni. I don't know, mi ì mọ bó ṣe qualify ẹ̀, mi ì mọ adjective tí wọ́n fi lè qualify irú èèyàn bá mi mọ tó ń rò ní èròǹgbà ọkàn kan tó sọ bẹ́ẹ̀. But in a situation like this, tí àwọn èèyàn ń jáde tí wọ́n ń béèrè ìyàwó bàbá Olúalọ́, ohun tá a gbọ́ ni wípé wọ́n ní ẹni tó súnmọ́ wọn, bóyá Pásítọ̀ Ṣẹ́gun kan àbí nǹkan tí wọ́n ti mú mọ́ra tẹ́lẹ̀, tí wọ́n ti ẹ̀jọ́ travel out, tọ́jọ́ ń ṣe gbá kan tó mú lọ everywhere, pé òun ló jáde síta, ló lọ fún ẹni tó gbé story yẹn jáde, ló lọ fún blogger yẹn, ló lọ fún lọ́wọ́ pé kó call bàbá Olúalọ́ out, pé kó béèrè ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ yẹn, mo try láti digest ẹ̀ pé ó ṣe wá jẹ́ pé ẹni tó súnmọ́ bàbá Olúalọ́ gangan gan tímọ́tímọ́, tí wọ́n ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n ti jọ jẹ, tí wọ́n ti jọ mu, tí wọ́n jọ rìn lórí òkè èèpẹ̀, tí wọ́n tún jọ fò lórí òfurufú, ó ṣe wá jẹ́ pé arákùnrin ọ̀hún náà ló wá jáde, ló wá ní àní ẹ lọ́ọ́ bèrè lọ́wọ́ ẹ̀ níbo nìyàwó àtàwọn ọmọ wà. Mo bẹ̀rẹ̀ sí ní wò ó, is there anything we need to know that that Pastor Ṣẹ́gun or whatever tó mú ọ̀rọ̀ yẹn wá that is not telling us? Because ohun tó bá mú kí jẹ́ pé ẹni tó súnmọ́ èèyàn pẹ́típẹ́tí, ẹni tí èèyàn dára dé, tó jẹ́ pé òun ló jáde síta tó wá ní ẹ lọ́ọ́ bèèrè lọ́wọ́ ẹ̀ pé bo nìyàwó ẹ̀ wà. Mi ò rí lè mọ much nípa story yẹn. Àwọn kan sọ pé ìyàwó àtàwọn ọmọ. Mo wá ń béèrè, mo ní tọ̀, àwọn ẹbí ìyàwó gangan kọ́, ṣáwọn náà ń wá ọmọ wọn ni? Ẹ jọ̀ọ́, èyí tẹ́ bá a ṣe ń sọ yẹn, máa bá wa comment kó lè máa yé wa dáadáa nípa story yẹn. Àwọn tí ìyàwó, àwọn ẹbí ìyàwó gangan gangan, mo béèrè pé ṣé àwọn náà ń wá ọmọ tiwọn? Because mo tún gbọ́ tẹ́nìkan sọ pé bàbá Olúalọ́ tí ó ti remarry ní àbúfẹ́fẹ́ ìyàwó mi. I don't understand. Wọ́n wá ń béèrè pé bo ni ìyàwó ẹ̀ yẹn wà. Nínú àwọn tó comment sí under post, mo sọ pé I hope the woman is fine. Ẹnìkan comment síbẹ̀ yìí pé òun ti ń gbọ́ fèrèfèrè yìí kó tó jọ́ mẹ́ta, pé wọ́n sọ pé arábìnrin yìí bóyá ó ní àìsàn kan àbí nǹkan kan tó ń bá a jà. Wọ́n ní wọ́n ti lọ gbé e sí pé arábìnrin yẹn bóyá ó wà ní Finland pẹ̀lú àwọn ọmọ àbí nǹkan. Bàbá Olúwa lọ́rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, bóyá àná àbí ìjẹta, mo rí pé àná wà lórí live show, live chat, ó rẹ̀ pé ó ń ṣe birthday. Mo ṣe pé mo rí àwọn èèyàn sọ pé happy birthday sir, happy birthday sir. People were celebrating the man of God, so I will say happy belated birthday to you, sir. But in a situation like this, èmi feel wípé ẹ má bínú o, pásítọ̀, òótọ́ ọ̀rọ̀ ò lè délẹ̀ ká má sọ fúnra wa. Ohun tó mú káwọn èèyàn máa béèrè pé ìyàwó yín dà, ìyàwó yín dà, ìyàwó yín dà, lóòótọ́ la mọ̀ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run ẹlòmíì máa ń rí àdójúkọ lóríṣiríṣi. Ó ṣeé ṣe bóyá nínú challenge wọn nínú ìdílé wọn, bóyá wave ni o, bóyá ká pè challenge àbí Mọ̀lété, bóyá wọ́n pass through àwọn nǹkan kankan, challenges kan, I don't know, tó mú kí ìgbésẹ̀ kan wáyé, bóyá wọ́n ń tọ́jú arábìnrin yẹn, mi mọ̀ nǹkan tó lè ṣe. Because mo kọ́kọ́ ń condemn àwọn èèyàn tó sọ pé where is your wife? Mo ní èwo ti yín bẹ̀? Ṣẹ́yìn gbéyàwó ti yín jáde síta ni àbẹ́gbọ́kọ́ ti yín jáde sẹ́múlà? Mo wọ́n béèrè ìyàwó yàwó pé where is your wife, where is your wife? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ìyàwó yẹ kó lójúṣe tó máa ṣe nínú church. Èwo ti yín bẹ̀? Ṣé family wọn sọ̀rọ̀ ni? Ṣé ìyàwó yẹn ní kò tẹ́ ń lọ́rùn ni? Bọ́kọ̀ ò bá gbéyàwó síta kó fi ṣe kó front ẹ̀ kò mean. But later mo wá rí pé comment yẹn, mo ṣáà follow, mo try láti follow story yẹn. So mo kàn ní little advice fún Pastor Alọ́ ni. Ṣe rí Èmi ò sọ pé kẹ́ ẹ jáde síta, kẹ́ ẹ wá bóyá ẹ hò wá ní any explanation or anything, but at the same time, tẹ́ ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, I think you need to go back to your wife's family, because tí ó bá jẹ́ wípé àwọn èèyàn sọ wípé, I don't know, ọ̀rọ̀ wọn ní àwọn ìdílé ìyàwó gan ò ní access sí arábìnrin tó jẹ́ ìyàwó wọn. Tó bá jẹ́ pé wọ́n bá ní access, because a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìdílé yẹn, ní tá a bá gbọ́ lórí afẹ́fẹ́ náà la máa sọ̀rọ̀ lé lórí. Tó bá jẹ́ pé àwọn fámílì ìyàwó bá ní access sí ọmọ wọn, èmi expect pé àwọn fámílì ìyàwó ló yẹ kó máa dá arákùnrin tó ń ṣe show yẹn lóògbé wá. Èwo ní tiyín ń bẹ̀? Ṣáà lọ́mọ wa sọnù ni, àwa ń gbúrò ọmọ tiwa. So èmi ò mọ̀dí táwọn fámílì ìyàwó gan ṣe keep mute, tí gbogbo gbàásgbòs dẹ̀ ń lọ lọ́tún lọ́sì lórí ọkọ ọmọ yín. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀yin fámílì ìyàwó Olúalọ́, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ́ ń gbúrò ọmọ tiyín, ó yẹ kẹ́ ẹ ti jáde, kẹ́ ẹ ti address issue yìí. Ọ̀rọ̀ yìí á ti lọ sódò, á ti lọ sinmi. Tẹ́ ẹ bá lè jáde, kẹ́ ẹ sọ pé, kẹ́ ẹ bá lè sọ̀rọ̀, bóyá kẹ́ ẹ kàn grant one interview àbí kẹ́ ẹ kàn update lásán pé, ah, àwa ń gbúrò ọmọ tiwa o, ẹ nídìí ṣá ló sọnù ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́tún lósì lórí afẹ́fẹ́ yẹn. Àwa ń gbúrò ọmọ tiwa, a dẹ̀ ń gbúrò àwọn ọmọ ẹ̀. Èmi fi ìpọ̀rọ̀ yìí ti máa die down, ọ̀rọ̀ yìí ti máa die down, ọmọ àti kúrò ní nǹkan tí wọ́n ń gbàgbé ní gbàgbọ́ ọtí. But nígbà tí àwọn fámìlì ìyàwó ò tí ì sọ̀rọ̀, Pásítọ̀ Olúalọ́ náà ẹ̀ sọ̀rọ̀ débẹ̀, ẹ kàn ń parabuléètì, ẹ̀ ń pòwe ni. Kí ló rí lè ṣẹlẹ̀? Èmi dẹ̀ fẹ́ kí Pásítọ̀ Olúalọ́ mọ̀ wípé lóòótọ́ ṣẹ́ni tí nǹkan bá ti kò yẹ, kò sí ká ní pé kò sẹ́ni tó yẹ kó máa béèrè ìyàwó yín wọ́n, tó bá mú kí wọ́n máa béèrè, kó máa ṣe ṣóò, kí wọ́n nǹkan báyìí máa ṣẹlẹ̀. Instead tẹ́ fi sọ pé ẹ̀ ń ṣe ń pé ẹ̀ ń gba lọ́ọ̀yà kan, ẹ̀ ń gba sáànì kan kó lọ sábẹ́ nìkan níwèé kíní kan, ẹ̀ dẹ̀ gbéjọ dání. The only thing tẹ́ máa sọ́gbà pé ní káwọn ará chọ́ọ̀chì, àwọn ọmọ ìjọ yín, kọ́ má dá sí, kọ́ má dá sí kíni. Ok, ẹ ṣe birthday, a rí i pé àwọn èèyàn sọ pé, "I'm not the celebrant o, I'm the kíní kan, I'm the media man for the kíní kan celebrant. I'm not the celebrant o, I'm the celebrant daughter. I'm not the celebrant o, I'm the celebrant brother. I'm not the celebrant o, I'm the celebrant kíní kan." Gbogbo àwọn tó ń sọ pé "I'm not the celebrant, I'm the celebrant daughter" yẹn, àwọn àgbàlagbà ni, àwọn ọmọ ọ̀jọ́ yín. So ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bàbá Olúalọ́, ó yẹ kí ẹ lè gbìyànjú. Mi ò impose ẹ̀ lẹ́yìn lórí o, I'm just advising you. No matter what, kò sí ní tó ń bọ̀ lókè tí ní ògbà kó jẹ́ párábìnrin gan ò ní àlàáfíà, bóyá God forbid, torí àwọn nǹkan tó ṣe wọ́n, kálọ̀tà wọn gan ò lálàáfíà, bóyá ó tiẹ̀ ọ̀tá ẹ̀ gan ní skánsán tó lè wọ́ọ̀sì jù nìyẹn, tàbí ọ̀tá ẹ̀ tí ìṣe obìnrin yẹn, bóyá ọ̀tá ẹ̀ ó ti ó paralyze àbó ní stroke àbí nǹkan kan, tá a dẹ̀ gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀. Ẹ try kẹ́ ẹ carry family ìyàwó yín, ẹ carry wọn along, ẹ jẹ́ kí wọ́n ní access sí ọmọ wọn. Ṣe rí kó má lè kó jẹ́bi tó wà gan, bóyá ó ń gbà tọ́jú, bóyá kò lè sọ̀rọ̀ gan, wọ́n lè ṣe video call pẹ̀lú ẹ̀. Lágbájá sick, lágbájá wà òkè, kò sí kankan tó ṣe, bóyá kankan, bóyá kò tiẹ̀ sí kankan tó ṣe, bóyá ẹni ẹlẹ́ni kàn wá mẹ́gan tó kàn forí ẹ̀ pamọ́ tó ń tọ́jú àwọn ọmọ, we don't know. But ẹ jẹ́ kó ní access, kí àwọn family yẹn tó bá ti ní access fún àwọn jẹ́ ní gbogbo ọ̀rọ̀ yìí, kò yẹ kí Olúalọ́ gan máa sọ̀rọ̀. Àwọn family ìyàwó yẹn ló yẹ kó máa sọ wípé à ṣe gbúrò ọmọ wa tán, ó pè wá nà án, Ó bá wa sọ̀rọ̀ now. We are not looking for her, she's fine. Àwọn ló máa shut up, àwọn èèyàn máa shut wọn up. But presently what is happening, I must confess to you, ó wà suspicious. And you have a ministry. You were preaching yesterday, you were saying that, okay, people should just, you don't have to like me, you don't have to look at you can look for a church, whatever, to worship, you can do you were quoting the Bible, we should praise God, we should thank God, we should read Psalm 50 verse 15, we should do this. But because of your ministry, kò sí big thing bẹ́ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run gan ló máa ń ní àdójúkọ jù nílé ayé. Àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ló máa ń ní àdójú, wọ́n máa ń ní ìpèníjà, wọ́n máa ń ní àdójúkọ, wọ́n máa ń pọ̀ nítorí pé àwọn gan máa ṣe wà wọ́n ń ṣáńgẹ́lì náà. Blood is also running through their veins too. They are not angels. They are not angels. So sometimes the way tí àwọn náà ṣe máa ń handle situation of things, ó máa ń dàbí the same thing pẹ̀lú tiwa ní. Kò sí nǹkan tó yàtọ̀. We are all human. But for real, mo fi ìpò yẹ káwọn àwọn family ìyàwó Olúalọ́ kí wọ́n jáde sí akọ́ sọ fún wa wípé ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, enough of all this embarrassment for Olúalọ́. Our daughter is fine. Kò sí kankan tó ṣe. So ó kù díẹ̀ káàtó bọ́n ṣe ṣe gbàgbó fún bọ́n ṣe ṣe gbàgbó fún pásítọ̀ yẹn, ó kù díẹ̀ káàtó. Tá bá dẹ̀ wádìí lọ, tá bá dẹ̀ da, tá bá wádìí ẹ̀bùn lóòótọ́, wọn làwọn kan ti ń ṣe fèrèfèrè ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, pé fèrèfèrè ọ̀rọ̀ yẹn ti ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But to say the fact, Mr. Pastor Ṣẹ́gun tó pèrè ẹ̀ lójíṣẹ́ Ọlọ́run, mi èrò bí pásítọ̀ ní yín ṣá, èyí tẹ́ gbéṣẹ́ fún blogger, èmi ò mọ̀ pé pásítọ̀ náà mọ̀ gbéṣẹ́ fún blogger. Abẹ́rẹ́ nípa ayé tiwa bàjẹ́ kí pásítọ̀ náà máa gbéṣẹ́ fún blogger, ṣé nípa ayé ti bàjẹ́? Ṣé irú yẹn báyìí ṣọ́lọ́run ló pé àbó pé rẹ̀? That's why mo máa ń sọ fún yín pé ẹ máa wà very careful lọ́dọ̀ àwọn tẹ́ máa kúnlẹ̀ sábẹ́ wọn ṣáṣáṣáṣá, tẹ́ mọ̀ ní kọ́ máa gbọ́wọ́lé yín lórí, tẹ́ lọ lọ ẹ mọ̀ gbànà etí alánà etí. Àwòrán àwọn pásítọ̀ túlétúlé, pásítọ̀ gbébọn rìn báyìí, ìyẹn pásítọ̀ Ṣẹ́gun tó sọ pé òun ló gbéṣẹ́ fún blogger. Irú pásítọ̀ Ṣẹ́gun yẹn gan, ó yẹ kó bá wa mú mọ́lẹ̀. Èyí tẹ́ ẹ bá mọ̀, ó yẹ kẹ́ ẹ bá wa mú mọ́lẹ̀. Ó yẹ kó bá wa mú mọ́lẹ̀, kí wọ́n bá wa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló rí. Ṣé àṣírí kan, ṣé nǹkan yẹn, ṣé ọ̀rọ̀ àṣírí ni láàárín òun àti Olúalọ́? Kí ló mọ̀ nípa ìyàwó Olúalọ́? Kò sọ fún wa. Ìwọ tó bá gbéṣẹ́ wá, ó yẹ kó tẹṣẹ́ yẹn kan lẹ̀ ní fún wa. Ó yẹ kó sọ wípé tọ̀, nǹkan báyìí báyìí ló ṣe ìyàwó Olúalọ́ o, Olúalọ́ ó gbéyàwó ẹ̀ pamọ́ ni o. Ṣé àṣírí tó wà láàrin ìwà àtolúalọ́, ṣé òun ló jẹ́ kó máa ra tíkẹ́ẹ̀tì fún ẹ, ló yẹ kó fún ẹ mọ́ra, ló jẹ́ kó fà ẹ mọ́ra, kó máa ṣe gbogbo nǹkan fún ẹ? Ó yẹ kó jáde síta kó o tú tán ni. Kì í ṣe pé wàá gbéṣẹ́ fún blogger, wàá gbé wa tí ó sínú halfway. O ti wà alábòsí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn àgbàlagbà dẹ̀ sọ pé aṣòfófó ògbẹ́gbàá, ibi ọpẹ́ ló mọ. Aṣòfófó ògbẹ́gbà, o tẹ̀ tí wá aṣòfófó ń sìn. Ó yẹ kí pásítọ̀ olófòfó yẹn, ó yẹ kó lè ṣòfófó yẹn délẹ̀ fún wa. Then Pastor Olúalọ́, if you don't want to talk, tó wẹ́ pé Pastor Olúalọ́ bá ní good rapport pẹ̀lú àwọn family ìyàwó ẹ̀, àwọn family ìyàwó ló yẹ kó speak on his behalf. So táwọn family ìyàwó gan up to now tí wọn ò bá tí ì sọ̀rọ̀, a jẹ́ pé àárín wọn gan ògún, a jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, because o ò lè tọrọ ọmọ lọ́wọ́ èèyàn ní ṣùlọ́kà kí ọkọ ọmọ dẹ̀ máa ṣe dáadáa sí yín, kẹ́ ẹ ní good rapport, kí ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yín àtọkọ ọmọ yín, ẹ̀yin gan lè máa jáde pé ah, kí ló dé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, enough is enough, we don't have any problem in our family. Ah, obìnrin tẹ́ ń sọ̀rọ̀ nípa yìí, ọmọ tiwa ni, Ìdílé tiwa ló ti jáde. Are we complaining? We are not complaining to you. You people should go and sit down. But family ìyàwó go ò jáde kó fún Pastor Olúalọ́ ní support pé ẹ má ṣe gbàgbó fún wọn. Kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn gan ló fáwọn èèyàn ní concern. So if Pastor Olualo does not want to talk, does not want to talk about it, or does not want to come out, does not want to do anything, please go back to your wife's family. Your wife's family should be able to stand by you. Then láti ìgbà tí wọ́n tiẹ̀ ti ń ṣe gbàgbós náà, the subject matter Pastor Olualo's wife àti ìrìkóhun náà gbórí jáde pé kò sí kankan tó ṣe mí o, this is me, I'm okay, I'm fine. Nítorí iléèwé àwọn ọmọ lájẹ la ṣe wá síbí o, torí àwọn ọmọ ló jẹ́ ká relocate. Èmi ti relocate, mo ti kúrò Nàìjíríà. Nǹkan tẹ́mi expect nìyẹn. Ìyàwó Olúalọ́ náà ò jáde kó sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń jáde, I'm not the celebrant o, I'm the celebrant's daughter, I'm the celebrant child. Àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ni, àwọn ọmọ tiẹ̀ gangan gangan ó yẹ kó lè speak fún ẹ. Àwọn ọmọ tiẹ̀ gangan gan yẹn, Pastor Olúalọ́, ó yẹ káwọn ọmọ tiẹ̀ lè speak fún family ìyàwó. A lot of people ló yẹ kó lè speak fún Olúalọ́ náà. Family ìyàwó ẹ̀ wà ń bẹ̀, they should be able to speak. Speak up. Ọmọ tiwa ń fine, àwọn ò ní problem ní dídé family tiwa, àwọn ò wá ọmọ tiwa ṣáà lọ́mọ tiwa sọnù ní àwa ń gbúrú ẹ o. Ó tán, gbogbo ọ̀rọ̀ yìí ó máa die down. But fún àwọn tí ò wá kí ń ṣe family Olúalọ́, tí ò tán mọ́, bóyá wọ́n kàn jẹ́ ọmọ church member àbí wọ́n kàn ń wo Pastor Olúalọ́ lókèrè, kó máa speak on his behalf, kò lè work. Even though kárí pastor kan, kí pastor kan náà wá jáde síta, àbáwọn evangelist, àbáwọn ará church wọn kan wá láwọn speak on his behalf, kò lè work fún allegation tó fi kàn máa yìí. Tólúalọ́ bá ṣe dáadáa sí family ìyàwó ẹ̀, kò yẹ kẹ́ ẹ jẹ́ alájẹsẹ́ ní family ìyàwó ẹ̀. Tólúalọ́ bá dáa sí yín, tó tọ́jú yín, tó recognize yín, kò yẹ kẹ́ ẹ lè jẹ́ alájẹsẹ́. Kò yẹ kó máa ṣe gbàgbó f'Olúalọ́ kẹ́ má lè sọ̀rọ̀, ká má lè rẹ́ anybody nínú family yín, bó ṣọkùnrin, bó ṣobìnrin, ìbá aṣọmọdé, ìbá aṣàgbàlagbà, ìbá aṣọ̀dọ́, kó tiẹ̀ update lásán kó nínú mo ń gbúrò àǹtí mi, kò sí kankan tó ṣẹlẹ̀, ká má rí kankan nínú gbogbo family yín. Kí ló ń ṣẹlẹ̀? So assignment náà wà fún Olúalọ́ láti ṣe. You don't have to come out. You can do your assignment. You have your own assignment to do. Go back to your wife's family. Go back to them. Wọn ò ní bẹ́rẹ̀ lé wọn ni, wọn ò ní dáńdùn lé wọn ni. Ṣé kí n communicate ni? Àbí torí o ti jẹ́ pastor, so you don't have good rapport with your wife's family? Ó yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí cordial relationship kó wá, àbí téèyàn bá ti tọrọ ọmọ. That's why I hate me and my husband, me and my wife only. I hate it so much. Mi ò like irú idea yẹn. Olú Ògúnbọ̀wọ̀, ẹni pé àpò, even if she is not on social media, ọkọ ẹ̀ á ti jẹ́ kó mọ̀ yìí pé gbàgbó ìsìpọ̀jù bí yóò sí lórí social media, ṣèbọ́kọ́ wà lórí social media, gbogbo àwọn arájọ wà lára lórí social media, àwọn family ìyàwó wà lórí social media. Ṣé àwọn anybody tó wà ní family tó wà ní social media ni tó máa sọ tó máa ti get ẹ mọ̀ pé ok, ìgbà tí àwọn ọmọ actress Jùmọ̀kẹ́ George tó wà ní Mali àbíbo ló ń lọ lọ́jọ́ kìíní àná, ṣé wọn fetch her out nínú oko mi tó wà tí ò ní fóònù, tí ò ní kankan? Ṣé wọn ò gbé àwọn tó ní fóònù wọn kúrò city kan lọ bá ní village kan máa wá káàkiri kan lọ gbé fóònù lọ bá pé wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n máa fetch her out? That's what I'm saying. Kò síbi tí èèyàn bá wà tí wọ́n ti ní gbúròó èèyàn. Kò síbi tí èèyàn bá wà tí wọ́n ti ní gbúròó èèyàn. That is what I'm saying. Pastor Olualo has to go back. Téèyàn bá ti ń ṣe me and my house wife only, me and my husband only, èyí tẹ́ ń ṣe, tẹ́ bá ń ṣe, tẹ́ wà látẹ̀ gbọ́ mi, tẹ́ bá ń ṣe nǹkan burúkú ni. Tó bá fi ọmọ níbì kan, you have to respect that family.
Wọ́n fún ẹ lódidi ọmọ. You have to respect that family, you have to love that family. Ìwọ family ẹ, you have to be in one accord. Ẹbí ìyàwó ẹ, ìwọ náà, ìwọ tó dẹ̀ jóbìnrin tó lọ fẹ́ ọkọ, kì í ṣe pé o ti wá fọkọ tán, wá dàgbò family títí ẹ gan nù, o family ọkọ tiẹ̀ gan o fẹ́ o dànù. Irọ́ wọn ṣe bẹ́ẹ̀. Nírú nǹkan bàbá ìdáde, ta ló máa speak fún yín? Bírú atẹ́gùn fi díẹ̀ bá fẹ́ tó jẹ́ ìṣòro kékeré, àbí atẹ́gùn ìjì lásán kékeré bá fẹ́, ta ló máa dúró fún ẹ? Tàbájọ́ ìṣẹ́ Ọlọ́run kò ní pé ká pa àwọn èèyàn ibi tá a ti ṣe ìfẹ́yàwó yẹn, kò ní ká pa wọ́n tì. Tàbájọ́ ìṣẹ́ Ọlọ́run, tá a jóbìnrin ibi tá a ti fọ́kọ, kò ní ká pa wọ́n tì. Good rapport gbọ́dọ̀ wà, good relationship gbọ́dọ̀ wà. Èmi ò rí good relationship láàrin, torí ọ̀rọ̀ yìí ti ń lọ, kì í ṣọ̀tẹ̀ kan, kì í ṣọ̀jẹ̀ méjì sí tí gbàgbòsì yẹn ti lọ. Ká máa rí ẹnìkan nínú family ìyàwó tó máa sọ̀rọ̀, ká má rí ẹnìkan nínú family alọ́ tó máa jáde síta tó máa sọ pé àyìn èèyàn, ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò dáa, ìyàwó àbúrò mi kò sí kankan tó ṣe ṣé nítorí kò sọ̀rọ̀. Tí ò bá tiẹ̀ sọ̀rọ̀, àlàáfíà ló wà, òun àtàwọn ọmọ. Ká má rí ẹnìkan tó máa sọ̀rọ̀. You are not the celebrant and the celebrant daughter. I'm not the celebrant and the celebrant media. I'm not the celebrant and the celebrant clinical photographer. I'm not the celebrant and the celebrant PA. Irú yẹn, ṣé yẹn là ń sọ fún yín ni? No, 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 no. No matter what, mi ò gbàdúrà kí nǹkan ṣe arábìnrin yìí, but tó bá yẹ pé ó bá sick, bọ́tà ẹ̀ sick, is a thing yẹn pé lágbájá, èyí tẹ̀ ń béèrè ìyá àlàáfíà ló wà, ó rẹ̀ wọ́n díẹ̀ ni o. Ó ní relationship pẹ̀lú àwọn family, àbí kí family gan sọ pé ẹ jọ agbúrò lágbájá, ó lọ gba treatment ibi tó wà kọ́ báyìí, àbí kò tiẹ̀ sí kankan tó ṣe lágbájá, she's fine. À ń gbúrò ọmọ wa, kò sí kankan tó ṣe ọmọ wa, ọmọ wa is fine, she's doing good, but nítorí education àwọn ọmọ ló ṣe relocate, but she's fine. À ń gbúrò ẹ̀. Ó yẹ kẹ́nìkan ti sọ̀rọ̀, ó yẹ kẹ́nìkan ní family ìyàwó tó yẹ pé family ìyàwó yẹn, àti pé ẹ̀ bá ń ṣèyàn gidi ló yà kù, tẹ́ ẹ bá jẹ́yàn gidi, tẹ́ ẹ kì í jẹ́ alájẹsẹ́, tẹ́ pé Olúwa ló ṣojúṣe ẹ̀ nínú family yẹn, tẹ́ ẹ bá sọ̀rọ̀ títí tó ṣe ṣe gbàgbó fún, alájẹsẹ́ ni yín, alábòsí ni yín. Àyàfi tó bá jẹ́ pé Olúwa ló ṣètò ẹ̀, àyàfi tó pé Olúwa ló ṣe dáadáa fún yín, àyàfi tó yẹ pé Olúwa ló bá neglect, ó neglect yín ní family yẹn, tó pé ó bá neglect yín family yẹn, tí ò ṣe dáadáa fún, tí ò ṣojúṣe ẹ̀, tí ò tó ṣe tó pa yín tì, tó ṣe me and my wife only, tí ò carry yín along, lẹ bá dákẹ́, lẹ bá ṣe báyìí, ó sì dá dẹ́gbẹ́ ṣe dákẹ́ yẹn kò pé yín. Ó yẹ kẹ́ jáde, kẹ́ speak out ni, you speak up. Ẹ gbúrú ọmọ yín o, ẹ gbúrú ẹ lọ́dún báyìí láti gbúrú ẹ last year o, ọdún báyìí láti gbúrú ẹ last year, àbí a gbúrú ẹ last year. Àwọn ìjẹ́ kó pè wá, ẹ̀kan kan ló ń pè wá. Àwọn aráyé, gbogbo èèyàn, question yìí ó máa down down, wọ́n ti mọ̀ yín pé yes. Àwọn èèyàn ti máa mọ̀ pé ah yes, ní tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lóbìnrin yìí pè. Ah, ìyálájẹ́ mọ́mí Kúbúrà, ìyálájẹ́, if you go to the blogger platform, Ìyá Ìyàwó have released a voice message that she has not heard from her daughter for the past 3 years. Pásítọ̀ Olúwalọ, ṣé lóòótọ́ ni? Wọ́n ní ìyá ìyàwó sọ pé òun ò rọ́mọ láti 3 years. Ẹ wá ṣé irú nǹkan báyìí ni máa yóò wà ní sọ̀rọ̀? Ó yẹ kí máa sọ̀rọ̀. Tí ìyá ìyàwó bá gbúrò ọmọ ẹ̀ fódìdí 3 years, wọ́n wá ń béèrè, àdádì, pásítọ̀ Olúalọ́, lè tiwa ẹgbọ́n sà sá pàdán pàdán rèpètè. Wọ́n ní ìyá ìyàwó lòun ò gbúrò ọmọ for good 3 years. Ọ̀rọ̀ ẹ dìsí kọ́ ọmọ ara wọn bí àṣà ìyàtúndì o, á ló dìsí kọ́ ọmọ ara wọn, eléyìí wá dìsí kọ́ ọmọ ara wọn for good 3 years. Ó dẹ̀ dákẹ́. So ìyá ìyàwó release voice notes pòun ò rọ́mọ for good 3 years. Dé gbogbo àwọn family yòókù ńkọ́? Ìyá ìyàwó, ṣé voice note nìkan lẹ ṣe, ẹ̀ tí ì ṣe fídíò?
You heard it, eh? Ògúnbọ̀wọ̀, you heard it. Ọmọ ṣe bí Olúwa tì mí, Olúwa tó mí yìn Elizabeth. Kéèyàn má rí ọmọ for good 3 years. Ṣáàbí ọmọ wa nù yún òní àbí àbí agbá wọn voice note lè wá ṣe. Ọ̀rọ̀ rẹ ju voice note lọ, ìyá ìyàwó. Ọ̀rọ̀ rẹ ju voice note lọ. Ó wá ṣe voice note. No, bóyá wọn kàn ń gbùrú ẹ ni, bóyá òun àtìyẹ́ ò sí in good time, because o ò gbúrò ọmọ ẹ for good 3 years, voice ló wá ń ṣe, ó ti gbójú jáde síta ni, o ò tí ì ké gbàjarè náà. Oríṣiríṣi àbí ọmọ ló wà ṣá. Ìyá tèmi náà ò lè ṣe o. Mọ́mí Farida, wàláì, ìyá mi ò lè ṣe o. Ẹ́ má gbúrò ọmọ, má gbúrò mi fún 3 days gan-an, kò ní í jẹun. Àdàbà TV, God bless you. Kó má gbúrò mi for 3 days gan, kò ní jẹun. I'm telling you, 3 years, ìyá yẹn ò tí ì ready. Kò sí kankan tó ṣe ọmọ wọn. Ìyá yẹn gan ò ready. Irú voice note ṣé yẹ mẹ́yàn kankan ní go to ṣé ní page kan ló yẹ ká ti mọ wá voice note káàkiri? Ìyá ò tí ì gbójú jáde kó ṣe fídíò, kò ní ẹ dákun torí tọrọ bọ́rọ̀ ṣe jẹ́rìí ìgbà tí mo ní láti bó ṣe rí rè dẹ̀ ṣé kò bímọ ni. Àwọn ní ṣiṣẹ́ tó bá lọ sí church, odidi ìyá ìyàwó, wọn ò ní jẹ́ kó rí Pásọ Olúalọ́. Ṣé kò yẹ kí ṣé Pásọ Olúalọ́ ò kí béèrè ìyá ìyàwó tiẹ̀ ni? Mọ́mí Kúbúrà, ṣé kò yẹ kí ṣé ó nígbà tí ìyá yẹn bá lọ sí ṣọ́ọ̀ṣì Adánimógo àbí Adámimógo church kó tó lọ sí church? Ṣé nígbà tó bá lọ sí church? Ẹ jẹ́ kí ẹnìkan pè mí, ẹ jẹ́ ká gbọ́n nǹkan tó fẹ́ sọ. Ó dẹ̀ pé story yẹn ò yé. Hello.
Hello, yàrá.
Ma.
Màmá yẹn ṣe ó release fídíò àbẹ̀ ó release voice note.
Voice note, kò tí ì ṣe fídíò.
Ṣé voice note tó sọ ni pé ó ní láti bí ọdún 3. Later she now said, later ló wá sọ wípé ní last year ó pe òun, ó wá ṣe "How are you, how are you, how are you?" Ó ní kò sọ ju ìyẹn lọ. Nípa àwọn wá ń sọ wípé ṣé how are you ló yẹ kó máa ṣe fóun tí òun jẹ́ màmá ẹ̀. That was nǹkan tí màmá yẹn sọ.
How are you, how are you, how are you? Ṣé how are you ṣé wọn ò sọ̀rọ̀ gidi ju how are you, how are you, how are you lọ? Wọ́n remote ẹ̀ ni. Hello ma, wọ́n ti cut. Ṣé robot ni tó ń sọ how are you, how are you, how are you? Wọ́n program how are you sí lẹ́nu ni. Eléyìí má lágbára o. Wọ́n ní maybe mama is afraid of the man of God. Ìyábọ̀, her name is Ìyábọ̀. She lives in France with her three children. Mommy Kubra, is she doing fine in France? Ṣé ẹnìkan ní Finland, ẹnìkan tún ní France? Ṣé France ló wà? The woman has mental disorder, I hope. She's mentally sick. Ẹ tó bá wà mentally sick is not a big deal. Máa yẹn lè má mọ̀ nǹkan kan nípa nǹkan tó ń ṣe, but ibi tí máa yẹn ti tó bá téèyàn bá wà mentally sick, ẹ wò mí, téèyàn bá wà mentally sick, máa yẹn lè má mọ̀ anything. Ìyẹn Pastor Olúwalọ́ lè má mọ̀ anything tó ń ṣèyàwó ẹ̀, but tí gap bá ti wà, tí communication gap bá ti wà, problem ni. Even though tó wáyé pé ó bá sick, tí family ìyàwó bá mọ̀ wípé nǹkan báyìí ni wọn arábìnrin là kọjá pátápátá, wá béèrè question lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣó ń ronú ni? Kí ló ṣe? Ṣó jábọ́ lórí ọ̀kadà ni? Ṣó forí gbálẹ̀ ni? Kíní kan kíní kan? Kì í ṣe how are you, how are you, how are you? Then Pastor Olúwalọ, you should be proud of your wife no matter what. Kò sí condition tóbìnrin yẹn tó yẹ kó wà, you should be proud of her.
Truly, she's still your wife. Ẹ jọ̀ọ́, ṣé Pásítọ̀ Olúwa ló ti fẹ́yàwó mi? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀, ṣó ti fẹ́yàwó mi? Tó bá yẹ pé yàwó ẹni, no matter condition tó bá wà ní ayé yìí, ní ayé, ah, Jésù ní Jésù ní Jésù ò fi kọ́ wa bẹ́ẹ̀. You need to respect her and love her unconditionally. Ṣé Pásítọ̀ Olúwa, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀ bí ó ti fẹ́ yàwó mi. Even though gan kó má wà òkè báyẹn, ó lè máa tó bá ṣe ń ṣètò yẹn, wàá sọ pé my wife, my wife. You will love your wife. Níjọ́ tí mo ti ń délé ayé, when I was in school, tí mo wà ní Polytechnic Ìbàdàn, my HOD, I'm sorry sir to say this story, ìyàwó wọn blind ni. Tó bá rí this man, Reverend Adéjùmọ̀bí, tó ṣe love ìyàwó ẹ̀ tó, obìnrin tó ní ojú méjèèjì kò rí èèyàn fẹ́ràn ẹ̀ tó bá yẹn rí. Blind ni ìyàwó HOD mi, ṣùgbọ́n obìnrin tó ní ojú méjèèjì kò rí irúfẹ́, kò rí ọkùnrin ò love ẹ̀ tó bá yẹn rí. The way tí màá yẹn ṣe love ìyàwó ẹ̀, kò kí ń gbé pamọ́. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, my wife, my sweetheart, my honey, I thank God for my wife, she's clinical, she's the best clinical that ever happened to me, she's the clinical. How are you today? How was school? God bless you. My wife, my clinical, my sugar pie, my honey. Tí a bá tí Reverend Adéjùmọ̀bí bá tó bá bẹ̀rẹ̀ sí hype ìyàwó ẹ̀ yìí, hey! Èyí tó bá mẹni tí mò ń sọ yìí ní Poly Ìbàdàn gbà náà, mi àwọn ti retire ń sìn, mi ò mọ̀. HOD Mass Communication Department nígbà tí mo jẹ́ HOD Mass Com nígbà tí mo ṣe HND mi. Ó love ìyàwó ẹ̀ bí. Yeah, you have in the fridge. Ó love ìyàwó ẹ̀ bí, ó love ìyàwó ẹ̀ bí, kò gbé pamọ́. Ó rí bẹ́ẹ̀, ó dẹ̀ fẹ́ bẹ́ẹ̀, ó dẹ̀ ń gbé káàkiri gbogbo ayé ni. Ìyàwó wọn dẹ̀ wà nice. Wọ́n ṣe jẹ́ blind tó yẹn, mi ò tí ì mẹ́ tó lè bake cake tó. Gbogbo àti wọn wà ní change, wọ́n máa bá mi bake cake mi. Tí bá ti lọ sí department, wọ́n bá ti wá sí ọ́fíìsì ọ̀gá báyìí, wọ́n á ti bá mi gbé cake wá ní, ẹ lọ bá mi wá fún mi wá ọ̀tá ní mọ̀ọ́lá, who knows tomorrow, ẹ lọ bá mi gbé wá ọmọ mi. Máa gbé cake fún mi rẹ̀, ó ló bake cake yẹn. Ìyàwó wọn, kódà ìgbà tí ọmọ wọn, dọ́tà wọn fẹ́ ṣe wedding, àbúrò ìyàwó ló bake cake. Tẹ bá ní giant cake yẹn lọ́yọ̀ọ́ tá ti lọ ṣe wedding yẹn, kò sẹ́ni tó rí cake yẹn ṣíṣe ìdọ̀yọ́ ni àbẹ́ tó rí cake yẹn tí ò sọ tí ò bow for Jesus. Woman yẹn ló train, ó ló kọ́ àwọn ọmọ ọkọ ẹ̀ wọ́n ṣe ń bake. Tí àbúrò wa bake cake lọ́jọ́ wedding ẹ̀gbọ́n ẹ̀, blind ni o, kò gbé pamọ́, kò gbé pamọ́, ó gbèyàn sáyé. So why téèyàn bá ṣe ní ìyàwó, no matter what nǹkan tí ìyàwó yẹn bá ń pass through, ó ní láti gbé pamọ́ tó bá jẹ́ pé èèyàn náà gidi ni ẹ́. Thank you so much, olóògùn bọ̀wọ̀ ọkọ obìnrin ni. I'm telling you, ó yẹ kó o máa sọ pé my wife láyé máa mọ̀ pé ibùdó gan àwọn yẹn máa sọ pé ah, tẹ bá dẹ̀ rí ìyàwó wọn tó ń sọ yẹn, wọ́n máa ń dẹ̀ strong wọ́n tó, but ó sì love ìyàwó ẹ̀. Wọ́n á sì máa sọ pé my wife, I love my wife, please pray for us, please for my family. Òṣìṣẹ́ Ọlọ́run náà wọ́n ń gbàdúrà fún wọn. Kì í ṣe gbogbo ìgbà náà lánàá máa gbàdúrà lọ́dọ̀ àwọn pásítọ̀, daddy ẹ gbàdúrà fún mi, daddy ẹ gbàdúrà fún mi. We also can also pray for them. Bí a ṣe ń gbàdúrà lọ́dọ̀ àwọn pé ẹ jọ̀ọ́ daddy ẹ gbàdúrà fún wa, daddy ẹ gbàdúrà fún wa, àwa náà lè máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Nígbà tí wòlíì Ọlọ́run bá ní àdójúkọ tó bá lọ tó yẹ pé lóòótọ́ mo kàn fi sọ̀rọ̀ ní o, gẹ́gẹ́ bí n tá à ń gbọ́, ó wá lọ torí ẹ̀gbéyàwó ẹ̀ pamọ́. Ẹ báwo ló fi máa preach fáwọn ará àjọ? Ọlọ́run kò kọ́ wa bẹ́ẹ̀.
Kò yẹ ká rí ogun àbí kọ́ rí ṣòro ká wá sá. Family ìyàwó, ó yẹ kí ìyá ìyàwó ìtàn sọ pé, "How are you? How are you? How are you?" Kò yẹ kí, ó yẹ kí family ìyàwó wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ wọn. No matter what, nǹkan tó bá ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ó yẹ kí family ìyàwó lè mọ̀, this is what is happening. Nurudeen Agbọmọjọ Abdulsalam, ẹ káàbọ̀ sà. Ó yẹ kó lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́mọ wọn. Wọ́n deserve, they deserve to know what is happening to their daughter. Pastor, ó lè jẹ́ pé bóyá nǹkan tó ń dùn yín. Ó ló máa ráyè fi kàn yín léèwọ̀ yìí. Bóyá àwọn nǹkan àdójúkọ ìtẹ̀ǹpàṣù yìí tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọkàn yín, ó ló máa ráyè fi tó fi ń dùn yín yìí. Kò sí yàtọ̀ láàrin pásítọ̀ àtàwọn tá kìí ṣe pásítọ̀. Wọ́n ń jẹ, àwa náà ń jẹ, wọ́n mu, àwa náà mu. Ẹ̀jẹ̀ bó ṣe ń rìn kọjá ní tuvet wọn náà ló ṣe ń gba tiwa kọjá. Ṣùgbọ́n yẹ ká ẹ lè dúró tìyàwó yín. Tó bá jẹ́ pọ́kọ náà nìkan ṣẹlẹ̀ sí, ó yẹ kí ìyàwó kó lè dúró tọkọ. Ẹ wo màmá Jọkẹ́ Silva. Ẹ má bínú o pé mo fẹ́ lo family as example ma. Just look at that woman, look at what she's passing through, look at what she's facing with her husband. Kò kí ń ṣe pastor sir, bàbá Olúwalọ. Mọ́mí Jọkẹ́ Silva, ìyàwó Olú Jacob, wọn kì í ṣe pastor. But up to now, ó dúró tán pẹ̀lú ọkọ ẹni. Kí ni tí ẹ̀yin lè là kọjá? Kí ni tíyàwó yìí lè máa là kọjá pẹ̀lú nǹkan tí arákùnrin là kọjá? Arábìnrin dúró ti ọkọ ẹ̀ ni pẹ̀lú bọ́kọ ẹ̀ ò lè rántí nǹkan kan mọ́, pẹ̀lú bọ́kọ ẹ̀ ṣe ní dementia. Kò sí kankan tí gbogbo wa ò mọ̀, kò gbé pamọ́. Ó address the issue yẹn, ayé òde torí ẹ̀ parẹ́. Ó dẹ̀ sì love ọkọ ẹ̀ dọ́là, ó dẹ̀ sì respect ọkọ ẹ̀ dọ́là. Bàbá Olúwa ló ẹ̀ kí n sọ kankan nípa àwàyàwó yẹn gan lẹ dá gbogbo wàhálà ìsira yín lọ́rùn. Hello.
Hello.
Yes ma, God bless you, mummy wa.
Ẹ kú ètò ma.
Yes ma. Yes ma.
Ìyá Alájẹ.
Ma.
Ẹ wo topic tẹ sọ yìí.
Yes ma.
It will be the topic that is hurting the family.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Ìyá Alájẹ, ṣé rí tó bá jẹ́ obìnrin yẹn wà mentally deranged. Two type of mental ni. Tó bá jẹ́ very aggressive one, it's going to be a shame to the family. Maybe that's why the man is keeping it, hiding it. Nǹkan tó ń dùn ún lọ́kàn ni.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó máa ní òun fẹ́ gbéyàwó ẹ̀, òun fẹ́ hide ẹ̀. Ṣe yín? The only thing ká máa sọ sí ni pé jẹ́ ká máa pray for family. Ṣé rí ẹni tó ní kán béèrè ìyàwó yẹn? Alábòsí.
Ó mọ àṣírí tó wà ń bẹ̀ ló fi sọ bẹ́ẹ̀.
Gbogbo fẹ́ tú àṣírí bàbá yẹn ni. Ẹ má jẹ́ ká encourage ẹ̀, because ẹni tó yẹ kó máa gbàdúrà fún bàbá lọ́ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀ ní ministry? Ṣé yín? Wọ́n ń jẹra wọn lẹ́sẹ̀. Ó lè jẹ́ pé ministry bàbá lọ ó better tiẹ̀, or wọ́n ti step on their toes. Ó wá fẹ́ expose bàbá yìí. Kì í ṣe pé ó fi bàbá yìí ṣe, kò fi ìyàwó ẹ̀ ṣe ṣo. It's something to hide. Ṣóyè yín? Ẹ wo, ẹ jẹ́ ká máa pray.
Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní pé bọ́dọ̀ ṣe máa rí lélẹ̀.
Mo accept, mo ti sọ́nà pé kó máa pray for, because nǹkan tó ìgbà ní nǹkan tó jẹ́ bí ìbànújẹ́ nu family kan bó ṣe rí, ọkùnrin gbọ́dọ̀ máa appreciate ìyàwó ẹ̀, ìyàwó náà gbọ́dọ̀ máa appreciate ọkọ ẹ̀. Olú Jacob, òun náà pass, ìyàwó Olú Jacob náà pass through, kò dẹ̀ gbé ọkọ ẹ̀ pamọ́. Ṣe rí bàbá Olúwa lọ́lọ́ fariwo tó yẹ pé lóòótọ́ lọkọ ẹ̀, ìyàwó ẹ̀ bá ní health challenge, òun fúnra rẹ̀ gangan gangan ló jẹ́ ló ṣílẹ̀kùn fún irú alábòsí Pásítọ̀ Ṣẹ́gun yẹn láti wá yẹ̀yẹ́ ẹ̀ níta, láti wá tú àṣírí ẹ̀ síta because yes.
Ìyálájé, sickness yàtọ̀ sí sickness. Ṣe mọ̀ pé bàbá Olú Jacob, dementia ní tiẹ̀, kì í ṣe pé ó ya wèrè. Ṣòye yín?
So ah
Sickness yàtọ̀ sí.
No, mo accept the sickness, mo agree, yes, ẹ ṣé mà.
Ọtí Ṣẹ́gun yẹn bá mọ nǹkan tó wà ń di ẹ̀, kó kúkú bọ́ta kó sọ.
Mo ti sọ náà, kó jáde síta, kó yé máa ṣe wàhálà àbòsí kiri.
Tó fi ahọ́n sára abẹ́ yẹ kó máa sọ, kó bọ́ta kó sọ. Àwọn òbí, àwọn parents àwọn lady yẹn, kò wọn ò lè má rí ọmọ wọn kọ́ dákẹ́. Ó lè jẹ́ ẹ̀dùn ọkàn wọn gan ni, because kò sẹ́ni ṣẹ́ni ọmọ ẹni sọnù, ọmọ ẹni
Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ.
Ọmọ ẹni ya wèrè lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ wo, it is ẹ máa bẹ́ẹ̀ tó lọ ṣá. That's my own.
Ẹ ṣé mà. Accepted that we need to be praying for the family, accepted, but at the same time, mo sì máa máa sọ wípé ṣe rí ìwà tí màá ń wù, wọ́n ti rí i pé ó ń gbé e pamọ́, òun ló jẹ́ kí Ṣẹ́gun rí gẹ́gẹ́ bí àṣírí ni. Wọ́n ti rí i pé ó ń gbéyàwó ẹ̀ pamọ́, òun ló jẹ́ kí wọ́n rí gẹ́gẹ́ bí àṣírí. Ìyàwó ò sí lákàtẹ̀, kò sí ní church premises tó ti ń pray fún. Ìyàwó ò sí lórí òkè tó ti ń gbàdúrà fún. Ìyàwó wà nílẹ̀ òkèèrè, bóyá wọ́n ń tọ́jú ẹ̀ medical iṣẹ́ mọ̀, fine. But tó bá jẹ́ wípé Olúwa ló fẹ́ sílẹ̀kùn ìsílẹ̀ fúnru Ṣẹ́gun láti kọ́ mi, ká ló máa ń sọ fún ìyàwó mi, "My wife, I remember when myself and my wife, we went to clinic," àwọn màpá àwọn pásọ̀ ṣe máa ń sọ now. Hello.
Hello.
Hello, sir.
Yes, sir. Ẹ kú ètò ma.
Yes, sir. God bless you, sir. Hello.
Ma.
Sir, ẹ bá wa dá sí, sir. À ń gbọ́ yín, tèmi ní oh, voice mi ni kẹ́ máa gbọ́. Yes, sir. Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́. Ẹ má listen sí show mi, ẹ pa rédíò tẹ́ ń gbà mí fóònù yín, ohun mi tẹ́ kẹ́ máa gbọ́. Yes, sir.
Ah, network yẹn ṣe bákan bákan. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín, sir.
Ah, ẹ ṣé mà. Number one, ìránṣẹ́ Ọlọ́run ni bàbá yìí. Òun lọ́lọ́run pè. Òun ló mọ májẹ̀mú tó wà láàrin òun àti Ọlọ́run. Òun ló ní ìdílé ẹ̀. Ọlọ́run fún láàyè láti gbé family ẹ̀ síta. Àbọ̀ Ọlọ́run ò fún láàyè. Òun ó wà láàrin òun àti Ọlọ́run. Inú mi bá dùn tá a bá respect privacy wọn.
A máa respect the privacy wọn tó kò sínú Bíbélì kan náà sọ pé ẹni sùúrù tẹ bá ṣe ẹni sùúrù, ẹ má, Ọlọ́run ò kí sọ pé kẹ́ ẹ gbé kẹ́ ẹ níyàwó, kẹ́ ẹ fẹ́ wa, kẹ́ ẹ gbé wa pamọ́. Ẹ má gbé yẹn wá o. Ká máa pray fún wọn pé bóyá wọ́n pass through àwọn kankan, accepted, but ẹ má.
Ṣìbẹ́yìn lẹ́yìn ní ká dá sí ẹ.
Ẹ but èmi ò ṣàbòsí. Ọlọ́run ò lè sọ pé kẹ́ ẹ gbé ọkọ pamọ́ àbí kẹ́ ẹ gbéyàwó pamọ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má jẹ́ ká fi sentiment ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin lẹ fi sentiment sí, ẹ sọ̀rọ̀ bó bá yẹ kó ṣe lọ, ẹ má gbà wo obìnrin pamọ́.
Bó ṣe lọ mọ̀ sọ yìí.
Ẹ̀yin obìnrin, mo support yín. Ṣé pásítọ̀ lẹ́yìn ni?
Gbogbo àtàǹdá sí ètò yìí, mélòó nù wa ló ń gbé ẹbí ẹ̀ síta?
Ẹ wò, ẹ mọ tó ṣẹlẹ̀, gbogbo tẹ́ ẹ̀ ṣàlàyé àti sọ nígbà tá a máa bẹ̀rẹ̀. Mo ti sọ wípé èmi gan sọ pé kó má jáde, kó má sọ̀rọ̀.
How much more ìránṣẹ́ Ọlọ́run?
Ìgbà tó ti wá di.
Ẹ jẹ́ ká respect ẹ ní gbogbo bá ṣe pé bẹ́ẹ̀ la máa ń bá pè. Ẹ jẹ́ ká respect nǹkan tó bá.
Ó dà, àti gbọ́ sà. Ó dà sà, ẹ jẹ́ ká gbẹlòmíì láyé. Ẹ ṣé sà. Hello sà, ẹ ti wọlé o.
Hello, Ìyálájé.
God, ẹ yọra mà. God bless you, ma.
Ìyálájé.
Ma.
Sherry, I'm not supposed to do this,
Yes, ma.
but I'm going to do it because bàbá ti sọ pé ká má sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, ẹ̀yin ará church bàbá, ẹ̀hẹ́, ẹ bá wa pè wọlé. Ẹ̀hẹ́, jàre, ẹ ṣé jàre.
Your platform is a platform that I respected.
And that is why I'm calling. If it's other platform, I'm not going to call.
Ẹ ṣé mà. God bless you, ma.
Let everybody go and make a research who is Joke in Ogombo. I'm a head department of sanitation.
God bless you.
People that knows me very well. Ogun mímì ìṣàmùfólókò.
Ẹ ṣé mà.
Ẹ jọ mà ṣe rí, wọ́n ní wọ́n máa ń sọ̀rọ̀ kan. Ó dà Bíbélì ní ká wádìí ohun gbogbo dájú.
Bẹ́ẹ̀ ni.
Ká dẹ̀ fi èyí tó ń jẹ́ òótọ́ ọbẹ̀.
Ká fi múlẹ̀.
Ká fi múlẹ̀. Mi ìfẹ́ pàṣírí Ṣẹ́gun lórí mi gbọ́dọ̀ pé Ṣẹ́gun wọn ní pásítọ̀.
Ìyẹn olófòófó yẹn.
Tí pásítọ̀ Ṣẹ́gun Tí pásítọ̀ Ṣẹ́gun bá ń gbọ́ mi, wọn ò gbúdọ̀ gbọ́ mi pé kí mo pè wọ́n ní pásítọ̀ mọ́.
Túlétúlé. Àwa gan ti yọ, èmi gan ti ń pe Ṣẹ́gun, mo ti ń la Ṣẹ́gun mọ́ lórí ẹ̀, máa gbóhùn mi ni.
Kò kì í ṣèrànṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù ni.
Ṣẹ́gun ni.
Ẹ jọ̀ọ́ mà, ìrìn àjò mi láti ilẹ̀, mo fẹ́ fún yín ní aré analysis. Tẹ́pẹ́ yìí náà máa kẹ́ wá jókòó, kẹ́ wá rò pé abiyamọ ní ìnà. Ìrìn àjò wòlíì, ìrìn àjò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Nǹkan tó fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ẹ jọ̀ọ́ mà, láti ilẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹni ṣé ẹni tó bá sọ pé bàbá lọ ó lágbèrè, ó nígbà ó láwo, ṣẹlẹ̀ ibi tí mi sọ̀rọ̀ yìí, ó yẹ kó ti fi mí láàrùn. Bẹ́ẹ̀ni, èmi wà lára àwọn tó máa ń nu yàrá bàbá lọ ní Ìkẹjà. Ẹni tó bá ń gbọ́ mi, kí n má panu mọ́. Bàbá yìí ìfẹ́ tẹ́ bá ń gbọ́ pé yàn free, ibi tí obìnrin bá dúró sí, ó máa make sure pé kóbìnrin jáde kó tó wọlé. Bí mo ṣe súnmọ́ bàbá tó, ṣe fẹ́ gbọ́? Tí bàbá bá fẹ́ wọnú yàrá, tí mo bá ń clean yàrá, tí mo bá purọ́, kọ́lọ́run kó mú mi. Wọ́n ní ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí ọ̀run. Tí ọba kú lẹ́nu ní ẹ̀ tí èèyàn máa lọ jíṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni.
Ní ẹ̀yin ò gbúdọ̀ máa bẹ̀rù Ọlọ́run kó tún máa bẹ̀rù èèyàn o. Ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run kò gbúdọ̀ bẹ̀rù èèyàn.
Of course.
Tí mo bá ń fọ toilet bàbá, bàbá ò ní wọlé ọ̀tí tí má tó fọ̀ tán. Tó bá fẹ́ wọlé, wọ́n máa sọ fún, tó bá yẹ kó pọn dandan fún kókó wọlé, wọ́n máa rán yàn pé kí n jáde.
Ṣé gbogbo ìgbà yẹn náà, ṣé Ṣẹ́gun yẹn náà wà ní church? Báwo ló ṣe jẹ́? Ṣé inú church yẹn náà lẹ́jọ́ ń lọ?
Bẹ́ẹ̀ ni, ẹ jọ mà à fún àwọn èèyàn tí ò yé, tí ó tó yẹ òye, mo fẹ́ break arithmetic kan down fún yín.
Ẹ ṣe jàre.
Ẹjọ́ èmi àti yín jọ lọ sí, èmi àti yín jọ pàdé ní school.
Oh.
Nígbà tá a pàdé ní school, ẹ̀yin lè kọ́, ẹ̀yin lè kà, èmi ò lè kọ́, mi ò lè kà, nítorí ibi tí mo ti jáde wá. Kò yẹ yín mà. Mo súnmọ́ yín, ẹ̀yin náà súnmọ́ mi.
So school náà ti mọ́ra, school náà ti mọ́ra.
Bẹ́ẹ̀ ni, Babájídé.
Wow, ó ti pẹ́ tán ti jọ ń rìn nìyẹn.
God bless you.
Wow, ọ̀rẹ́ àti kékeré.
In fact, I only have 10 minutes with you to do this because I want to go and bath. I'm going to work.
Okay.
Ẹ̀yin ẹ máa gbọ́ o. Ẹ súnmọ́ mi, èmi náà súnmọ́ yín. Ó ní tẹ́ rí lára mi, ó ní tẹ́mi náà rí lára yìí. But tèmi ò lè kọ́, mi ò lè kà. Mo nídìí yín. Ẹ̀yin rí àmì tì lára tèmi. Ẹ rí pé mo gbé nǹkan dání pé wà special. Adẹ̀jọ́ ń lọ ní school. Adẹ̀jọ́ ń grow. Kò yé yín. Nígbà tá a ṣe tán, èmi mọ́ rí ọ̀nà orí òkè kan níbi tọ́nà rán mi sí. Ẹ̀yin tẹ̀lé mi. Ẹ̀yin dẹ̀ tẹ̀lé bàbá yín ní chọ́ọ̀chì. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Ẹ̀yin ní bàbá yín ní chọ́ọ̀chì. Pásítọ̀ ní bàbá yín. Ẹ̀yin dẹ̀ tẹ̀lé mi. Ṣé bó ní ẹ tẹ́ rí lára mi? Ìgbà tá a pín kò yẹ kó kálukú máa lọ nílùú ẹ̀. Kò yẹ ká ẹ tẹ̀lé mi rárá. Ókè, ẹ wá tẹ̀lé mi. Ìpè tá a kó oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A lè jọ jẹ́ age mate, a lè jọ jẹ́ classmate. À ń ṣe gracemate o. À ń ṣe gracemate. Ẹ wá tẹ̀lé mi. Ó dáa o. This is my vision. You also saw my vision. And you believe in my vision because you know God has called me and I'm also a prayer warrior. I'm a fervent person when it comes to prayer.
Pẹ̀lú gbogbo bí ìyà ṣe ń jẹ mí, ṣé àwọn pé ìgbà tó dáàrin kan Ṣẹ́gun lọ o, ó tún padà. Ó yẹ yí nǹkan tí mo sọ mà, ó tún padà. Now àwa bẹ̀rẹ̀ sí ní ṣe program wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òun tẹ̀lé mi. Mo appreciate ẹ̀. Nígbà tá a jọ ṣe program wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, Ṣẹ́gun wọn lọ́wọ́ kọ́ marry. Ṣẹ́gun, tó bá ń gbọ́ mi, kí n má panu mọ́, ìwọ náà mọ ẹni tó sọ̀rọ̀. Ẹ sọ fún Ṣẹ́gun pé àwọn ọmọ tó wá kọ́ bí kòkó síta. Ọmọ tíyàwó kìíní bí fún, ọmọ tíyàwó kejì bí fún.
Ah!
Kókó wọn síta.
Oníyàwó mẹ́rin lẹ́bi ṣe pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín tẹ́lẹ̀?
Àṣírí tí ò fẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ̀yin náà bù kú ṣọ́ọ̀ṣì.
Ẹ àwọn kan ready láti tú fún. Ẹ jọ mà, mọ́mì, ìgbà máa kúrò lé mi, ṣòkòtò kan, ẹ̀wù kan ni mo gún kúrò nítorí ogun tó ń lé mi. Mi ò bójú wẹ̀yìn. Àwọn ìyá tó bí mi lọ́mọ wọn bí tí mo sọ lẹ̀ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ṣíṣe Ọlọ́run lọ. Igbo di 20 years later, bóyá 20 or 15 years later, mo padà sílé. Ìgbà yẹn làwọn tó bí mi tó fojú rí mi. Ṣùgbọ́n bí mo ṣe dàgbà tó nínú ìránṣẹ́ Ọlọ́run, nínú iṣẹ́ Ọlọ́run, mi ò fi ẹbí mi hàn rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi fi ìyàwó àtọmọ hàn rí. Bọ̀ àwọn tó súnmọ́ mi, wọ́n mọ̀ pé mo ṣe ìyàwó. Nígbà tí pé èèyàn ṣiṣẹ́ lórí òkè pé wọ́n má rì, kò sẹ́ni tó lè sọ pé ìyàwó mi lélẹ̀, kò lè sẹ́ni tó lè sọ pé ọmọ mi dẹ̀ lélẹ̀. Ṣé ẹ rò pé ó ní spiritual backing kan nínú tọ́lọ̀ sọ pé kì í ṣe bẹ́ẹ̀? Bàbá lọ́gbọ́n ní pé kó gbéyàwó ẹ̀ síta, kó gbéyàwó ẹ̀ síta. Ṣé ìgbà tí bàbá lọ́ má rì tó bímọ, èèyàn mélòó nínú yín ló introduce, tó ever introduce ìyàwó ẹ̀ sí?
Ẹ bọ̀, why tí Ṣẹ́gun fi ní kán lọ gbéyàwó ẹ̀ wá? Why tí Ṣẹ́gun tó fi ní kán kákan máa béèrè? Why tó fi lọ gbérú ọ̀rọ̀ yẹn jáde? Ṣáàṣírí kan wà ń bẹ̀ ni? Àṣírí kan wà ń bẹ̀ tó
Àṣírí olórí burúkú wo ló wà bẹ̀? Ẹ jẹ́ sọ nǹkan tó wà bẹ̀ fún yín. Wọ́n ní ẹni tí ẹni táyé ẹ̀ bá ti bàjẹ́, ó máa ń wọ ẹni kúnra ni. Ẹni tí ayé ẹ̀ tó bá ti bàjẹ́, ó máa ń wọ ẹni kúnra ni. Ṣẹ́gun tí mo tó bá ń bọ̀, tó bá ń gbọ́, kí n má dákẹ́.
Bọ̀ kí ló dé tí family ìyàwó, sister mi, kí ló dé tí àwọn family ìyàwó sọ ìyá ìyàwó?
Mo máa débẹ̀ fún yín. Mo kàn fẹ́ mú àwọn point kan jáde fún yín. Fún ẹni tó bá wá ní làákàyè, kó wá jókòó, kó wá wò pé yes, ọ̀rọ̀ yìí irọ́, kò sọ̀rọ̀ social media, kó lọ yanjú ẹ̀ lé o.
Àjẹmọ́ right ni.
Nígbà tí Ṣẹ́gun máa ṣe dáadáa, ṣẹlẹ̀ mi tẹ̀mí sọ̀rọ̀, èmi àti Ṣẹ́gun láyọ̀ ṣe ìyẹ̀wò ní November 2023 o, 2021. Pásítọ̀ Ṣẹ́gun ṣáájú mi ṣe ìyàwó, èmi lèmi ṣe ìyàwó tẹ̀lé lẹ́yìn. It's just a week interval. And Ṣẹ́gun is somebody that I respected. Tó bá ní pé yóò respect èèyàn, even pẹ̀lú bàbá Ṣónibárẹ́, Ṣẹ́gun gbó, mo respect Pastor Ṣẹ́gun gan. Tẹ bá dé church wa, àwọn èèyàn respect Pastor Ṣẹ́gun gan ju any other person lọ. For the fact that all his shortcomings tí mo máa ń gbọ́, ṣe fẹ́ gbọ́, I have never used that against him. Ṣé àwọn pé téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, téèyàn bá ṣe nǹkan, kò sí nǹkan tẹ́ni yẹn bá ṣe, kò lè jọ ẹ kò ẹ ìfẹ́ máa ń borí, ó máa ń bo gbogbo ohun ni.
Kí ló wá fàjà àwọn kẹlẹ̀ ṣe ẹ ti ẹ àti ẹni sùúrù, time ti ń lọ.
Mọ́mí Ìyálájẹ́.
Ẹ ti lọ 10 minutes, ẹ dẹ̀ tí àti mọ point tẹ fẹ́ fáwọn àfàyọ́ mẹ́.
Ẹ tún wá bù ṣe gàgà ẹdẹ ẹni ẹ tún fẹ́ ṣe ìyàwó. Bàbá wa sọ wípé as wòlíì, ṣebí Ṣẹ́gun ló fẹ́nu ara ẹ̀ sọ fún un, kò ń ṣe wòlíì gan ló fẹ́nu ara ẹ̀ sọ fún un pé bàbá dẹ̀ ní pé bàbá ní pé kí wọ́n má fẹ́ obìnrin yẹn, pé kí Ṣẹ́gun ṣe ìtòrò, pé ogun kan gbọ́dọ̀ ṣe ná wọ́n tó fẹ́ lómi. Ó ti yé yín mà? Ẹ insist, ẹ fẹ́ ẹ ogun kan gbọ́dọ̀ ṣe ná wọ́n tó fẹ́ lómi.
Hello.
Hello, Ìyálájé.
Yes ma.
Yeah, ẹ káàsán.
Ṣé wà ma?
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Àdókò ètò.
Yes ma.
Àti Florida mo ti ń pè yín.
Ah, ẹ̀yin ará Florida, God bless you.
Ṣe rí, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Obìnrin ni mí. Mo dẹ̀ ti ń lọ sí ọmọ 50 ọdún.
Ah.
Ṣó ti yé yín?
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa ma.
Ṣe rí nǹkan tí arábìnrin yẹn ń sọ?
Ọ̀tàntàntàn gbáà ló ń sọ̀rọ̀. Ẹni tó ti mu tí yóò gan kò gbọdọ̀ máa sọ̀rọ̀ bí ó ṣe ń defend Pásítọ̀ Olúalọ́ gẹ́gẹ́ bí afọ́jú, nítorí pé kí ni, tí èèyàn bá bí ọmọbìnrin, kódà kọ́mọ èèyàn gba oyún, ṣó ti yé yín? Kó gba oyún, wọn ò gbọdọ̀ sọ pé kó má bá òbí ẹ̀ sọ̀rọ̀ fún odidi ọdún 3. Kẹ̀ẹ̀dẹ̀ dákẹ́, kẹ̀ẹ̀dẹ̀ ní ìjọ tó tóbi tó bẹ́ẹ̀ yẹn, ìwàásù kí ni wọ́n wá ń wàásù fáwọn èèyàn? Àwọn wo ló lọ ń bárò àwọn yẹn fún marriage counselor? Àwọn wo ló ń wá àwọn yẹn lọ tí wọ́n lọ ń gbé orí sí abẹ́ wọn láti gbàdúrà? Ṣẹ́rí èmi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi ò ìdílé ìgbàgbọ́ ni wọ́n bí mi sí, àti ìgbàgbọ́ àti mùsùlùmí. Èmi máa ń ṣe nǹkan with my own mind ni. I don't follow religion people blindly. Ṣó ti yé yín? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ ibi tí òótọ́ ọ̀rọ̀ wà. Ní level tí Olúalọ́ wà yẹn, kì í ṣerú ẹnu wọn gbọ́dọ̀ mọ ìyàwó àtàwọn ọmọ yẹn. In fact, kí arábìnrin yẹn kó máa kú lọ báyìí, ṣó ti yé yín? Wọ́n gbọ́dọ̀ mọ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè ibi tí wọ́n ti máa ń fi ọwọ́ ọlá gbá àwọn ènìyàn lójú. Àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ ní sentiment jẹ́ tí ó máa ń jẹ́ kí àwọn ènìyàn má lè ríran sọ òótọ́ ọ̀rọ̀. Òun ló fà á tí ẹ máa rí àwọn pásítọ̀ míì gan tó máa máa bọ́ ọmọ ọjọ́ sùn, tí wọ́n á ka red handed báyìí, tó máa délé ẹjọ́, tó máa yọ bọ́rọ́, nítorí pé kí ni? Ó jẹ́ owó. Wọ́n máa rí owó, wọ́n máa fi settle case ni. Gbogbo ohun tí wọ́n sọ yẹn, tó bá jẹ́ pé ìlú ọba tí gbogbo wa wà yìí ni, tí wọ́n bá kọ petition against ẹ̀, ó máa provide ìyàwó àtàwọn ọmọ. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ kí a tanra wa jẹ. Gbogbo àwọn obìnrin, ó kàn wá máa tún dùn mí pé obìnrin náà ní wàhálà obìnrin. Ẹ máa máa defend nǹkan blindly because ọ̀rọ̀ tí, in fact, kí ẹni tó gbé ọ̀rọ̀ síta gan kó níyàwó mẹ́fà, kó bí ọmọ tírélà, ṣe mọ̀ téèyàn bá bí ọmọ, ẹ mọ̀ bí tírélà ṣe gùn tó yẹn, ó lè ṣe because it's not well known. Ṣẹ́gun àbí kí ni wọ́n pè, it's not well known. Tí wọ́n bá dẹ̀ mọ̀, at least wọ́n mọ ohun tó ṣe, àwọn èèyàn máa mọ̀ ìyàwó ẹ̀. So òun má rí àṣọ obìnrin, ó gbé ọkọ ẹ̀ pamọ́. That is to say, òun ló ń gbọ́, òun ló ń control ọkọ ẹ̀, òun ló ń gbọ́ ọkọ ẹ̀. Àṣẹ̀dẹ̀ táwọn obìnrin most, I'm sorry to say this o, ẹ̀yin religion kìíní, ẹ má bínú o. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà, mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi Christian ni, but èmi ò, I can say I'm atheist. Ṣé ti yé yín? Mo kàn live life mi, àmọ́ dẹ̀ praise Ọlọ́run, Ọlọ́run dẹ̀ gbàdúrà mi. Báwo ni àwọn most obìnrin tó máa ń jẹ́ church leader yẹn lọ́wọ́ àwọn ọkọ wọn dáadáa, most of àwọn ọkọ wọn gan, wọ́n máa ń níyàwó síta because wọn ní time wọn. Àwọn gan ò dẹ̀ ní time ọkọ wọn, kàn máa ń fi Bible bójú. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? So nǹkan tí ìwé mímọ́ gan fi sọ wọn gan, àwọn gan, they are derailing from it. Wọ́n derail bẹ́ẹ̀ pátápátá. So ìwọ ò jẹ́ kọ́nà ẹ tọ́, ò fi ọ̀nà ẹ mọ àwọn ọmọ ọjọ́ ẹ.
Bọ̀ ṣé ẹjọ́, ṣé máa yẹn, ṣé Pásítọ̀ Olúwalọ, ṣé wọ́n níyàwó mi ni? Wọ́n ò níyàwó.
Tí ẹ ṣé bí àbá ní ẹ ṣẹ́rí ìyá alájẹ kò, tí ọkùnrin bá níyàwó mi, ìran ọkùnrin Yorùbá ló ń ṣe, tó bá ṣe mistake, it doesn't matter.
Àwọn pásítọ̀ àti àwọn iye pásítọ̀ tó níyàwó tó bímọ síta, àwọn náà bí èèyàn bíi tiwa náà tiwọn náà.
Orí yín pé, so bring it out, let people see it. Then báwo ló ṣe máa mú ọmọ èèyàn for 3 years, wọn ò gbọ́ nípa ẹ̀? Ìgbà tó dẹ̀ tún máa gbọ́n pẹ̀, "Hello, hello, I'm okay," ló ń sọ. Àá, kí ló dé? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rora wa wò náà. Ta ni wọ́n máa fi kíní gún bọ̀? Nítorí pé one, àwọn family ìyàwó yẹn, wọ́n lè má lówó, wọ́n ti fowó silence wọn, wọ́n máa threaten wọn náà dání. So ta ló dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ní Nàìjíríà tó o bá lówó, tó o léèyàn, tó o mọ̀yàn, bíi pé yóò sí ilé ayé ni?
Ojú pásítọ̀ alọ́dẹ̀wà kù ju pé wọ́n lè máa threaten èèyàn lọ.
It doesn't matter. Ẹni tó kù gan ló burú jù. Àwọn introverts yẹn ló burú jù because you can't predict them. They are unpredictable.
Ṣó dá, ẹ jẹ́ ká tún gbẹ lómi láyè.
Yeah.
Ẹ ṣé mà, God bless you ma, thank you so much.
Bye.
Ah. Ṣe rí nǹkan tèmi sọ ni wípé kò sí bí èèyàn, bí ọkọ èèyàn ṣe lè rí, kò sí nǹkan tí ìyàwó èèyàn lè máa là kọjá àbí tọkọ èèyàn bá lè máa là kọjá. Gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, ó yẹ ká dúró tira wa. Ìyẹn one thing tèmi mọ̀ nìyẹn. So ìyàwó Pásítọ̀ Olúalọ́, mi ò mọ nǹkan kan nípa wọn. Bọ̀kọ́ tèmi sọ ni wípé tí wọ́n bá sọ pé wọn ò fẹ́ kí pé wọ́n, ok, Pásítọ̀ Olúalọ́ àfẹ́ kan jáde kan sọ̀rọ̀, àfẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ṣe òkè bí tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Mo ní èmi gan ò fẹ́ kán jáde kan sọ̀rọ̀, kan sọ anything. Mo ní ṣùgbọ́n mo expect àwọn family ìyàwó kán mọ̀ jà lájẹsẹ́.
Ó yẹ kán jáde kán sọ̀rọ̀ náà. Wọ́n á sọ wípé ìyá ìyàwó gan wọn ló gbé voice note jáde. Wọ́n wá orí ètò náà ni mo ti gbọ́. Ó sọ pé òun wọ́n ọmọ òun pé láti bíi 3 years òun ò gbúrò ẹ̀. Ìgbà tó máa gbúrò ẹ̀, wọ́n sọ pé hello, hello, hello ló ń sọ, bí how are you, how are you, àbí nǹkan wọn ló ń sọ, bí how are you, how are you nìkan ló ń sọ. So èmi dẹ̀ mọ̀ yìí pé tí nǹkan bá rí báyẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé arábìnrin yẹn la nǹkan kan kọjá. Ó lè ṣeé ṣe bóyá ọ̀rọ̀ tá à ń treat gan kó jẹ́ ìbànújẹ́ ìdílé yìí, kó jẹ́ concern fún ìdílé pé Ọlọ́run jọ tó yẹ pé wọ́n ń wojú Ọlọ́run, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń gbàdúrà sí Ọlọ́run fúnrú nǹkan báyẹn, pé kọ́lọ́run kó jọ kó bá wọn fúnrú ọ̀rọ̀ báyìí, pé kọ́lọ́run kó bá wọn jẹ́ kó kọjá lọ. But at the same time, kéèyàn face the challenges, èèyàn ní láti wá gbé pa. Bí ìyàwó èèyàn bá ṣe báyìí jù bẹ́ẹ̀, àbọ̀kọ èèyàn gan yẹ kéèyàn, "Ah, ọkọ mi la nǹkan báyìí kọjá, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́." Kò sí big deal bẹ́ẹ̀. Hello, hello, ẹ ti wọlé ètò. Hello, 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 sir.
Mo kásán.
Yes sir, God bless you, sir.
Jésù àní sọ́lé wa nu.
Àmín, àmín.
Ọmọ náà, àtọkùnrin àti obìnrin. Ẹ jọ ìyá ajé, wọn ní ọmọ ẹni sọ, Yorùbá ní ọmọ ẹni nù, ọmọ ẹni kú, ó sàn jọ ọmọ ẹni nù lọ. Bẹ́ẹ̀ ìyá ajé, ìyá la pè é, ọmọ la pè é.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ la ṣe rí mo dín pẹ̀lú nǹkan ọ̀sìn. Ẹ jọ torí pé ewúrẹ́ bá ṣe léwúrẹ́ wicked, tọ́mi ewúrẹ́ bá kú, kílẹ̀ rò pé yóò ṣe ṣé ẹ gbádùn nílé o?
Ah, yóò mọ sunkún kiri ní o.
Odidi èèyàn kò rọ ìyá ò rọmọ rẹ̀ fódidi ọdún 4. Ẹ jọ̀ọ́, torí ọlọ, ẹ jẹ́ ká wo màmá Jùmọ̀kẹ́ George. Ó já wo case màmá yẹn àti case study.
Ó ti dìdàkudà.
Ó ti dìdàkudà pé kò tiẹ̀ òun tiẹ̀ ṣe báwọn tiẹ̀ sì gbóhùn àwọn gbóhùn ẹ̀ lẹ́ẹ̀kan pé à ẹ máa gbàdúrà fún mi o, ìmọ̀ ibi tí ó jà sí débi débi ẹni tí ò wá gbọ́ kankan. Ẹ jọ, irú wàásù wo lẹ̀ ń wá lórí pẹpẹ? Gbogbo àwọn wòlíì jàkẹjà, ok, àmọ́ ká mọ̀ lọ denomination tó kù, ká ló ká dúró ní denomination CAC tẹwà. Ẹ mọ̀ ìyàwó bàbá Abíára, bẹ́ẹ̀ mọ̀ ìyàwó bàbá Abíára.
Mo mọ̀, mo dẹ̀ mọ̀ ìyàwó bàbá Adébóyè. Kódà wọ́n jọ lọ, bóyá wọ́n jọ lọ Japan lẹ́nu ọjọ́ 3.
Káyà bẹ́ẹ̀ rí gbogbo àwọn ohun ẹ̀yìn ẹ̀rí ìyàwó àwọn CAC, kí làwọn CAC leaders yẹn gan ṣe? Ìyàlájẹ́, kí ni wọ́n ń ṣe? Wọ́n fa allegation kan pásítọ̀ yín tẹ́ ẹ ti nurse mọ̀ pé ní wà lórí ìjọ, wà lórí kíní yín, ẹ̀jẹ̀ ń gbọ́, ẹ̀jẹ̀ sọ wọn, ẹ̀jẹ̀ pé
Ṣé CAC ní pásítọ̀ Olúwa lọ́wọ́ àní? Ṣé CAC ni wọ́n ń lọ ni?
Ìbára CAC ni wọ́n. Ah. Now, ìyàlájẹ́, kí ni wọ́n ń ṣe sí ẹ fẹ́ ẹ̀yin takìdí láàrin ìdílé ìyàwó àti pásítọ̀ gangan? Ẹ̀jẹ̀ dúró mbẹ̀. Ẹ kàn ní wọ́n kàn ní àwọn kan báwọn èèyàn pé wọ́n ń bú pásítọ̀, wọ́n ń ṣe gbá ni, wọ́n ń ṣàwo ni. Ta ni ọmọ rẹ̀ ó sọnù tí ò ní wá? Ọlọ́mọdé aṣọ́rí burúkú náà. Ẹni káwọn èèyàn mọ́ gbìjà yín, ẹ̀ẹ́dẹ̀gbẹ́jọ́ lọ́dọ̀ Fálànà. Ẹlẹ́mìí mọ́ ní jẹ́ ọmọ ẹ̀mí mọ́ sọ fún yín pé kẹ́nìkẹ́nì mọ́ gbèjà yín, ṣùgbọ́n ẹni pé ẹ̀mí mọ́ sọ fún yín pé kẹ́ ẹ mọ́ lọ́dọ̀ Fálànà pé wọ́n cyber bully.
Ok, wọ́n lẹ́yìn mọ́ sọ pé kí anybody má gbèjà wọn.
Ẹ ìmú sọ lórí program wọn ní.
Ṣé bọ̀ Fálànà èèyàn, so Fálànà náà yẹ kó gbèjà wọn.
Ẹjọ́ ti ọlọ́ àwọn CAC, àwọn tó bá yẹ bọ́dí church tí wọ́n ń lọ, kí wọ́n pè wọ́n, ẹ jẹ́ á yanjú ọ̀rọ̀ yìí nínú ilé. Ẹ pé family ìyàwó kó tó di pé báyìí náà, àwọn family ìyàwó ṣé wọn ò ní ti máa wá ọmọ wọn ni? Ó ṣàfẹ́ lọ́dọ̀ wọn ni, ẹ fẹ́ ọmọ yìí lọ́dọ̀ wọn ni. Òkè, ẹ provide ọmọ jáde, ọ̀dọ̀ wa ló ti fẹ́, ó yá, mú ọmọ jáde. Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ mọ bẹ́tò bọ̀.
Ẹ ṣeun gan, God bless you, sir. Ọpọlọ yóò níjọba. Fọlákẹ́mi, friendship mi, báwo ni? Fọlákẹ́mi Juliet Ògúnyẹmí, mọ́mí Adéjọkẹ́ Gold, mo ti ṣe báyìí sí yín látẹ̀ẹ̀kan, ṣe rí ẹ má bínú. Mo rí pé ẹ allegation kàn mí pé wọn fún yín ní ẹ pẹ́ dé, àjẹkẹ́ mọ̀ pé kò ti bẹ̀rẹ̀. Ẹ má bínú, ẹ má bínú. Ṣe wà? God bless you. Ṣe rí nǹkan tí mò ń sọ, bí ọ̀rọ̀ tá à ń sọ yìí, kì í ṣe pé à ń try láti pull anybody or láti ṣe cyberbully or láti shade anybody. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé for ẹni tó jáde síta tó ní káyé ó béèrè pé bo níyàwó ẹ̀ wà, ó mọ̀ pé something is wrong somewhere. Ó mọ̀ pé nǹkan kan ṣe arábìnrin yẹn. Ká ní pé kò sí kankan tó ṣe arábìnrin yẹn tó wà out of the country, kò ní sọ bẹ́ẹ̀. Lójú ara ẹ̀, ìjà wà. Òun náà fẹ́ ṣe kí ni? Ó fẹ́ hit on Pastor Olúalọ́.
Ló náà fi ṣàbòsí, ló fi ṣẹ̀tanú, ló fi ṣe aṣòfófó ògbẹ́gbà ibi ọpẹ́ ló mọ, ló ṣe wùbà bíi Júdásì láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù tó lọ fojú Jésù hàn. Ó padà pokùnso ní o. Ìwà ọ̀dàlẹ̀ inú òun náà wù, ṣùgbọ́n mọ̀ páṣírí kan wà níbì kan ni. Nǹkan tẹ̀mí mọ̀ nìyẹn. Ó fẹ́ hit hard on him ló ṣe ní wípé ẹni ẹni ẹbẹ ẹni kó gbéyàwó ẹ̀ jáde. Ṣùgbọ́n pásítọ̀ Alọ́, ẹ̀yin lẹ jẹ́ kí máa yìí kó gba ọ̀nà ẹ̀bùrú yẹn. Ó lè ṣe é kó jẹ́ pé láti ilẹ̀ gan wọ́n ṣe jọ close yẹn, wọ́n ti jọ mọ̀ ní o. Àdájẹ́ má jẹ́ kéyìn kankan gbọ́ o. Bóyá òun gan ló máa kọ́kọ́ mú advice yẹn pé ẹ má sọ kíní sí ayé ò gbọ́dọ̀ mọ́ o, ẹ jẹ́ ká máa fàdúrà wọn lọ́wọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa ṣe kíní kan fún wọn. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ìkà wà nínú ènìyàn, ènìyàn wà nínú ìkà. So ó gbabẹ̀ jáde, ó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan wà láàrin yẹn tó ṣókùnkùn tó mọ̀ nípa ẹ̀. Àṣẹ̀ṣe respect ẹ kó jáde síta kó wá sọ tójú ẹ rí, kó wá sọ tán bí mo ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bá sọ alọ́, ẹ̀yin lẹ jẹ́ kó gbabẹ̀ yẹn yọ sí yín. Tó bá yẹ pé no matter what nǹkan tí ìyàwó yín lè máa là kọjá, tá a gbàdúrà pé lórúkọ Jésù, Ọlọ́run Elédùmarè bá yín dá sí i, àfọwọ́tọ́ wọn. Tó bá yẹ pé àìsàn ni, á má àìsàn náà kúrò. Kò yẹ kẹ́ ẹ gbárábìnrin yẹn pamọ́ no matter what. Ìbá ṣe pé wá ó ní mental kinní ni o, kó jẹ́ tó wà aggressive ni o, àbí tó gentle o, no matter what. Irú ẹ̀ kankan tẹ́ bá ń wàásù ní church, lóòótọ́ lè jẹ́gun ọkàn yín, gbogbo ẹ̀dùn ọkàn yín ẹ̀ mọ̀ sọ fọ́lọ́run ni. Ọlọ́run kan máa ń rí irúfẹ́ tẹ́ fi arábìnrin yẹn pé ò gbé pamọ́ ní kọ̀rọ̀ àti gbangba, tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ọlọ́run lè wọlá wípé Jóòbù, Ọlọ́run náà dán Jóòbù wò. Ìgbà tí Sàtánì lọ bá Jóòbù tó sọ pé òun fẹ́ dán, ó lọ bọ́ pé Ọlọ́run, mo fẹ́ dán Jóòbù wò. Kí lọ́lọ́run sọ fún Jóòbù? Ẹ̀ kí lọ́lọ́run sọ fún Èṣù? Ó sọ fún Júdà, ó ní wò ó, mi ní kó má dán wò lọ́dọ̀, ṣùgbọ́n mi ò fẹ́ mí ẹ̀mí ẹ lọ́wọ́ o lọ́dọ̀ wo. Ó ní tí bá dán wò, ó ní ẹni tó sọ pé ẹni bí ọkàn rẹ ní ọ̀kí ni ó máa fẹ́ ẹ tó bá dán wò. Ó dá kò ní sẹ́ àwọn ló máa ṣe. Ó ní ó dá, ṣùgbọ́n mi ò fẹ́ mí ẹ̀ lé lọ́wọ́. Ìyàwó lọ, ọmọ lọ, gbogbo agbo ẹran, gbogbo nǹkan tó ní ó lọ. Jóòbù sí Ọlọ́run. Hello sweetheart, how are you, darling? How was school today?
Good.
You're welcome. Kò torí ẹ̀ sí Ọlọ́run. Ìtẹ̀yìn náà ń là kọjá yìí, Ọlọ́run á sì gbé yín borí ogun yẹn. Ó lè jógun ni, kò sẹ́ni tí jì ò lè, Ọlọ́run máa gbé yín borí ẹ̀. Ṣùgbọ́n yìí gangan lẹ sílẹ̀kùn, bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọnú ẹ̀. Tẹ́ ẹ bá wàásù, àwọn nǹkan kan wà kó tó di pé nǹkan kan ṣe tó pé lóòótọ́ mi nǹkan ṣe arábìnrin yẹn, mi ò mọ̀ o. Tó yẹ pé nǹkan ṣe arábìnrin, àwọn ayé kan wà, àwọn ìgbà kan wà tí nǹkan ò ti ṣe. Bóyá ẹ ti ẹ̀ ń sọ̀rọ̀ nípa marriage counseling ni, ẹ lè fi ṣe example: when I was dating my wife, my beautiful wife, my kinní kan kinní kan. Ẹ máa sọ, ẹ máa fún ìyàwó yín ní packaging, ẹ fi ṣe example. I remember when I went to kinní kan kan, I remember my wife and kinní kan. Ayé àmọ́ tó bá wá padà gbọ́ nǹkan tó sọ ní, ah, arákùnrin dẹ̀ fẹ́ràn ìyàwó ẹ̀ gan o, kò dẹ̀ sẹ́ni tó lè mọ̀ pé ìyàwó ẹ̀ ń larú nǹkan báyìí kọjá. Ìbá má hard, wọn bá má lè rí yín get back like wọn bá má rí àǹfààní àyè láti hit yín so hard báyìí. Irú bọ̀bọ̀ yẹn, èyí ọ̀dàlẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ dalẹ̀ yẹn, kò bá má ní ẹnu ọ̀rọ̀. Ayé ìbá máa gbọ́ báyìí pé nǹkan kan tiẹ̀ ṣe lọ́wọ́ arábìnrin yẹn ni, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé nǹkan ṣe ìyàwó wọn o, wọ́n dẹ̀ love ìyàwó wọn gan o. Bí ilé ayé ṣe rí nìyẹn sà, bí ilé ayé ṣe rí nìyẹn. Àwọn ṣe rí, what God has joined together, let no man put asunder. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, bond gidi ni tọ́lọ́run ti so pọ̀. So no matter nǹkan tẹ́ bá ń là kọjá sà, you are supposed to be there together, so be in it together.